Ẹgbẹ́ àwọn tí ó máa ń lẹ ọ̀ṣọ́ mọ́ ilẹ̀ àti ara ilé nílẹ̀ Nàìjíríà ni ó jẹ́ ẹgbẹ́ kan lábẹ́ ẹ̀ka àwọn akọ́ṣẹ́mọṣẹ́ tí wọ́n ń ṣiṣẹ́ lẹ́ka ìmọ̀ ẹ̀rọ nílẹ̀ Nàìjíríà. Lásìkò tí wọ́n ń ṣe àyájọ́ wọn ti ọdún 2024 eléyìí tó wáyé nílùú Ọ̀tà nípínlẹ̀ Ògùn ni àwọn ọmọ ẹgbẹ́ ti tẹnumọ́ ìdí láti tẹ̀lé àṣẹ tí àjọ tó rí sí ètò iṣẹ́ ìmọ̀ ẹ̀rọ nílẹ̀ Nàìjíríà, ìyẹn àjọ COREN, gbé kalẹ̀ láti lè mú kí àwọn akọ́ṣẹ́mọṣẹ́ yìí máa tẹra mọ́ iṣẹ́ wọn kí wọ́n sì yọ àwọn kọ̀ǹda nínú ìrẹsì àjọ náà kúrò, ìyẹn àwọn tí wọn kò kójú ìwọ̀n tí wọ́n ṣiṣẹ́ tí iṣẹ́ wọn sì máa ń yọrí sí ìṣẹ̀lẹ̀ ilé wíwó káàkiri ilẹ̀ Nàìjíríà. Ààrẹ ẹgbẹ́ náà nílẹ̀ Nàìjíríà, Ọ̀gbẹ́ni Ọlánrewájú Hasan, àti àwọn alẹ́nulọ́rọ̀ mìíràn ṣàlàyé pé àyájọ́ ọjọ́ wọn ti ọdún 2024 yìí ni wọ́n fi ń sọ fún gbogbo àwọn ọmọ ẹgbẹ́ láti gba ìwé ẹ̀rí tí ó yẹ kí wọ́n sì wẹ̀ kí wọ́n yán kànkàn nídìí iṣẹ́ wọn nídìí ètò ilé kíkọ́ nílẹ̀ Nàìjíríà.
Kan lára nǹkan tá a wá ṣèpàdé papọ̀ fún ni pé àsìkò ti tó tí wọ́n ní lè ṣiṣẹ́ mọ́, torí àwọn agbófinró ti dìde pé ẹni tí ò bá ní ìwé ẹ̀rí iṣẹ́ tó fẹ́ ṣe yẹn kò ní lè ṣe mọ́. So a bẹ̀ wọ́n lọ́pọ̀lọpọ̀ pé kán dìde, kán bẹ̀rẹ̀ láti immigration, kọ́kọ́ lọ ṣe wọn ní immigration office. So tó ń bá ṣe yẹn tán dẹ̀, wọ́n á ní láti wá padà wá sí professional association wọn tó máa ní ìwé ẹ̀rí.
Àwọn àjọ yìí ni wọ́n tún gbé àwọn ìgbìmọ̀ adarí àjọ náà lẹ́kùn ilẹ̀ ECOWAS kalẹ̀, léyìí tí yóò fún àwọn náà ní ààyè láti máa ṣiṣẹ́ wọn láàrin gbogbo orílẹ̀-èdè tó wà lábẹ́ àjọ ECOWAS, sì tẹnumọ́ ìdí tí wọ́n fi gbọ́dọ̀ wà lábẹ́ agbòòrùn àjọ tí yóò máa rí sí ìṣàkóso iṣẹ́ wọn láti lè mú kí nǹkan ṣẹnure fún àwọn tó wà lẹ́ka náà. Níbàámu pẹ̀lú àfojúsùn àjọ̀dún ti ọdún ní eléyìí tó ní gbogbo ọmọ ní ọmọ wa, rẹ́rìn-ín sí àwọn aláìlóbìí ní àwọn àjọ tí ó ń ṣe ilé lọ́ṣọ̀ọ́ yìí ṣe àbẹ̀wò sí ibùdó ọmọ aláìlóbìí kan tó wà nílùú Ọ̀tà. Níbẹ̀ ni wọ́n ti fi àwọn ẹ̀bùn fún wọn. Yẹmí Dálémọ̀ ló jábọ̀ ìròyìn.